Dédé àsìkò yìí, àdúrà wa ó gbà, àní fàìsàn lògbà. Àǹfààní tí mo mú wá fún yín lónìí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, òun ni iṣẹ́ tí èso kaṣú máa ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìwúlò kaṣú, kódà ẹlòmíràn sọ pé òun ò kí ń mú. Mo rọ̀ yín láti òní lọ, ẹ dákun, ẹ máa mu kaṣú. Kaṣú jẹ́ èso kan tí ó máa ń ṣe àfọ̀mọ́ ọkàn, ó máa ń fọ ìdọ̀tí inú ọkàn. Gẹ́gẹ́ bí mo ṣe kọ́ lọ́dọ̀ bàbá mi àgbà. Ó máa ń ṣe kíni? Ó máa ń fọ ìdọ̀tí ọkàn. Kódà ẹni tí, tẹ bá rí ẹni tí ó bá máa ń mu kaṣú, wọ́n máa sùn dáadáa. Torí tí ọkàn ò bá sùn, èèyàn ò ní sùn. So ẹ dákun torí t'Ọlọ́run, mo rọ̀ wá ká máa mu kaṣú. Tẹ bá rí àwọn tó bá máa ń mu kaṣú dáadáa, àti ní àìsàn ọkàn yóò le fún wọn. Eléyìí tí mo ní kí n mú wá fún yín lónìí,